Olúwa sì kẹ́mi Mama Kamadin Àtọ̀dá o, wàá máa rí mọ́ nílò ọmọ wọn nílọrin Àfọ̀njá. Aláwo ṣe ọpẹ́ yẹ ọ́ o.
Aláwo ṣe ìwọ lọ́pẹ́ yẹ, aláwo ṣe ọpẹ́ yẹ ọ́ o.
Ó tún ṣàná wọn o ní Ṣakí yẹn, ọkọ̀ Fatima Hamidu mi Mama Saheed mo bá ròde Mama Aisha Tuadẹ marimọ nílò gbà. Aláwo ó ṣe ìwọ lọ́pẹ́ yẹ, aláwo ó ṣe ọpẹ́ yẹ ọ́ o. Aláṣẹ MKD Ultimate mọ́tò tó ń bẹ nìbàdàn lé Olúyọ̀lé. Ó ti ṣe tọdún ìwà tún ṣe tọdún tó bọ̀ nínú ọ̀rọ̀ àtọ́lá tó pọ̀. Ẹ̀mí àṣe púpọ̀ o.
Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o.
Nínú ọ̀la ọ̀rọ̀ tó pọ̀ gidi gan.
Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o.
Wà wà láyé wà tí wà lálàáfíà o.
Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o.
Happy birthday to you, Hamidu Mukaila Ajibola Bámidélé Àkànbí, ọmọ bàbá Hamidu Garuba. Ẹ̀mí ẹ̀ àṣepúpọ̀ ọdún láyé. Super Bobo ló ń kí ẹ. Olúwa sì kẹ́mi Mama Kamadin Àtọ̀dá o, wàá máa rí mọ́ nílò ọmọ wọn.